Hello everyone, welcome to Toyeen Talks. Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so you will be notified for more upcoming videos.
Bò gígan ẹlẹ́yìn oníkan oníwọ̀ náà pé ìjọ mo mọ̀ pé ìyá ìtẹ́ ìgbà iná fila Lizzy ní ohùn kò dẹ̀ sẹ́ni tó lè máa ṣe gbogbo ẹ̀ fún tó máa ní kò ní sọ̀rọ̀. Tó yẹ pé ìgbà ẹlẹ́mi ti tó yẹ pé Lizzy gan ò ní owó, kò jẹun kánú ni. Ẹ wò ó, Lizzy á ti sá lọ, ọkàn tiẹ̀ ti fi bully pa kó ti wà frustrated níbi tí àwọn people yìí burú dé. Ìyábọ̀ dẹ̀ pẹ̀lú. Ṣé ń gbọ́ mi mà? So you keep on doing this, you keep on doing this, you keep on doing this. Ó jẹ́ kán yọ, ó dàbí pé jẹ́ ìyẹn náà ó lo àbòsí pé bóyá táwọn bá pè sí fíìmù kò ní jẹun. Kàkà náà ọmọ yẹn dẹ̀ tún rí ṣe sí torí à ń rí gbogbo ẹ̀. Ó tún wò ó pé kí ni, ẹ wo gbogbo, ẹ wò ó tún bẹ̀rẹ̀, ó dorí Fọlá. Kí n cut it short, kí ló kan Ìyábọ̀ pẹ̀lú Fọlá? Ń bo náà ti tán tí wàá pẹ́ àbòsí rìkíṣí the same Fọlá ìpẹ̀lẹ́ tó máa tú ìdí Ìyábọ̀ jáde tó bá pẹ́. Bò gígan ẹlẹ́yìn oníkan oníwọ̀ náà pé ìjọ mo mọ̀ pé ìyá ìtẹ́ ìgbà iná fila Lizzy ní ohùn kò dẹ̀ sẹ́ni tó lè máa ṣe gbogbo ẹ̀ fún tó máa ní kò ní sọ̀rọ̀. Tó yẹ pé ìgbà ẹlẹ́mi ti tó yẹ pé Lizzy gan ò ní owó, kò jẹun kánú ni. Ẹ wò ó, Lizzy á ti sá lọ, ọkàn tiẹ̀ ti fi bully pa kó ti wà frustrated níbi tí àwọn people yìí burú dé. Ìyábọ̀ dẹ̀ pẹ̀lú. Ṣé ń gbọ́ mi mà? So you keep on doing this, you keep on doing this, you keep on doing this. Ó jẹ́ kán yọ, ó dàbí pé jẹ́ ìyẹn náà ó lo àbòsí pé bóyá táwọn bá pè sí fíìmù kò ní jẹun. Kàkà náà ọmọ yẹn dẹ̀ tún rí ṣe sí torí à ń rí gbogbo ẹ̀. Ó tún wò ó pé kí ni, ẹ wo gbogbo, ẹ wò ó tún bẹ̀rẹ̀, ó dorí Fọlá. Kí n cut it short, kí ló kan Ìyábọ̀ pẹ̀lú Fọlá? Ń bo náà ti tán tí wàá pẹ́ àbòsí rìkíṣí the same Fọlá ìpẹ̀lẹ́ tó máa tú ìdí Ìyábọ̀ jáde tó bá pẹ́.